Níṣẹ́ àṣẹ pé ìyálọ́jà jẹnẹra wà láàrin wa àgbà yìí. Ẹni tí ò ṣe àwọn ọlọ́jà bí ẹ̀sùn sùn. Ó nà kò lọ́sọmọdé bàbá lọ́wọ́ ojú. Kó bọ́lá káyì. Fọ́ọ̀kan wo obìnrin kí ó nà ọkùnrin náà fà ó yà. Àwa ni láàrin wa. Kí lẹ pé? Ẹ pé dáadáa tó wà. Yèyé o. Wọ́n tún ti nàró. Ẹ gbàgbé ẹ kò lágbára pa alágbára tí ń kọ́ka ní ẹ̀ nàró. Àánú.
على ما تجلى يومه لابن أمسه.
Mo kí ìyálọ́jà general, mo kí ọmọ olóore, ọmọ ní nǹkan ẹ̀rọ pírẹsidẹ́ǹtì tó ṣe wọ̀ bàbá rẹ̀ kẹ̀jẹ́ baálé ọlọ́mọ lù á pa.
Àbí?
Ìmọ̀lẹ̀ ló wà lé yín ilé tí ò tó rù lé mẹ́rin. Òkú mọ̀ mọ́ bọ̀ o. Àbẹ́ ẹ̀rọ pírẹsidẹ́ǹtì ni tí ń ṣègbà lọ́wọ́ fa láti bí ìdẹ́nu ògbódò lọ ni àṣà àmì lẹ́yìn kókó mẹ́tò rẹ̀ gbọ́dọ̀ rà. Àwọn awọ́ rẹ̀ bíi common woman.
Allah.
Kò tún sí wò bóòlù láyè, kò sí àmì tó ga tó pọ̀ yìí. Káyà arábà náà kí á ká máa lọ bàtà àbárójú wọn lẹ̀ mọ́ tẹ́ ń gbó máa ẹnà kọ́ wà sí níbẹ̀ náà. Ẹ tó ní fàárí tí ò dáyé láàmú lẹ́ni tó ní fàárí gidi. Màá rìn sí bàbá lónìí pẹ̀lú ògùn ọ̀nà bó lọ wí.
يا أيها الراجون وصل حبيبكم.
Ẹ ní sí òfò.
صلوا عليه.
Pé ẹ lè dá àwa àfáà lóhùn, ẹ lè dá àwa àfáà lóhùn. Bẹ́ẹ̀ ṣe dá sàlátì, bẹ́ẹ̀ ṣe dá lẹ́lẹ́kọ̀ọ́ nù. Mò ń wò yín jọ yẹn. Ẹ ṣe wà níbi ọ̀rọ̀ mi ògùn. Bó lọ wí.
فيوم علينا.
Authentic.
ويوم لنا.
Tẹ́ ẹ jẹ́ kẹ́nà àfọ̀ tọrọ. Àfáà mi gbọ́ ojú yìí lọ, ó bá ti Saudi, ó bá ti Qatar, kò síbi tí yóò gbà, kò rí nǹkan náwó sí. Ẹ jẹ́ rí ọ̀tẹ́. Kò rí nǹkan náwó sí. Ìyálọ́jà general, ẹ̀yin olówó lówó tẹ̀ wá bí èyí tó ní ìwúrí pé owó ta fún amọ̀ tó fi ṣe. Ẹ ti gbé àwọn yàfa àyẹ̀wò tó dọ̀tí yín. Gbogbo irú ìyàwó tí ẹ fẹ́ ló fẹ́ fẹ́ ní òjò nílé kọ́. Bí ṣe ń wálé yín títí tí ń rira tí ń rira bí kí ó ti yá wèrè. Ó lóun fẹ́ràn ìyàwó sẹ́nitọ̀, irú ìyàwó sẹ́nitọ̀ kí ló fi mẹ̀tẹ́ yẹn? Bá a sọ wọn náà 50 kò ní ká.
فيوم علينا.
Lẹ́yìn tí ń serun irun tó ka fámìlì ọ̀sẹ̀ bá tiẹ̀ irun 10 million yóò tún tún jọ́ kejì. Sẹ́lẹ̀ yà fún àkọwọlé lórí ẹjọ́ lọ́jọ́ kó ìyàwó mi fáyọ̀ kò tí ì kú oríire ló fọ́dún 4 náà bí ọba ní kókó.
فيوم علينا ويوم لنا.
Ló mẹ̀tẹ́nì ìyàwó tó dáa fọ́dún 4 bàbá ní jẹ gbèsè. Ọjọ́ ìfọwọ́ ẹ̀ṣọ́ dáadáa fà ńlá ibi tí nǹkan wọlé mọ́pọ̀ wọ́n sì bẹ̀rẹ̀ wọ́n dà kí wo ẹ̀ wọ́n sọ wọ́n sọ wọ́n tà ń fa látàrọ̀ ṣe sọ.
فيوم نساء ويوم نسر.
Ọkọ̀ rẹ̀ bá mi ìmáàmù lọrin múra jẹ gbèsè torí pé ọfẹsẹ̀ onímọ̀ ọmọ márùn ọwọ́ lọ fẹ́mi tó fáì kò ká attachment Brazilian kí ni tó gbé sórí ọ jẹ gbèsè bẹ́ẹ̀ yìí bá ti tirẹ̀ lówó rà mí mà. Ẹ̀yà fẹ́ lọ mọ̀ wọn ara yín mo tẹ́ tó yẹ gbowó ẹ̀ náwó sí mo ní mọ́sálásí tẹ̀ kọ́ rẹ̀gẹ́dẹ́ gbogbo ẹ̀yà àfa àlẹ́ tí wọ́n sànù wa mẹ́kànrin ilẹ̀ dọ̀tí wa wọ́n fún ilé ẹ̀ náà rí nǹkan náwó sí ẹ wá náà pè lọ́dún tí mo ta ló dá lóòótá ní wèrè ẹ̀yìn rò polówó gọ̀ alágọ̀ lè lówó ẹ̀ tí ó mà sílù yóò jẹ gbèsè ẹ̀ polówó ní mugun mugun kìnnì ìwọ́n tó lówó tọ́jú ọkọ̀ náà gbóró lọ́rin tọ́lọ̀ wa sọ lówó kan wọ́n rẹ̀ fọkọ́ máa sàánú ẹ̀ ó ní mo gbà tá lọ gbá ẹni tí èbó rí bá ní wọ́n wèrè ó gbà níbi ìyẹn tí mo fẹ́ sọ bàbá ọjọ́ mẹ́rin náà ni.
فيوم علينا.
Àwọn ọjọ́ kan bẹ tá àti ẹ̀ lágbára tí ẹ kápá wa. Bàbá ọ̀tẹ́ ẹ ti sin ayé rí tẹ́ tòjòkó síbẹ̀ yẹn àbá yẹn gidi sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ sì pin.
ويوم لنا.
Ọjọ́ kan tún dé àátún ní ìgbà ẹ ti ní ìgbà báyìí. Ọlọ́run ti dé ìgbà mọ́lẹ̀ fún yín báyìí. Jíǹkó.
ويوما نساء.
Ọjọ́ kan sì ń bẹ àásùn pẹ̀lú ìbànújẹ́ ni bàbá. Àárọ̀ búrẹ́dì àdé rọ́bẹ̀ fi jáwé fi rún omi lásán.
Allah. ويوما نسر.
Ayé mi ò tún ní àmà dunnú. Ẹ ti wà, ẹ ti há, ẹ ti wá là báyìí, wàhálà nà. Ẹlòmíì ò wà ní yóò wà há, kò ní là tó fi kú.
Allah.
Mo ti Yorùbá balẹ̀ fọ́ lónìí nù. Ìgbà tó há lèyàn máa tọrọ jẹ. Òkúma tẹ́ ẹ bá ti wá là, ó dá wàhálà nù. Ó dá kọjá, ó wá là.
كذاك تقارب بين الأنام.
Ó kàn yín mọ́jọ́ lọ. Kí lè fẹ́ ṣe mí lónìí bàbá? Gbogbo àwọn àfa àti ẹ̀rí ọlọ́wọ́ béèrè lọ́wọ́ àfa kọ̀ọ̀kan an malihi min ayna iktasaba wa fima anfaqahu. Dọ́kítọ̀. Ó wà lọ́bọ̀ láti rí ọ̀dọ́dọ̀ Adúlá Motors. Ọ̀dọ́dọ̀ ìyálọ́jà general.
Ọ̀fọlọ́n kọ́ yẹn lọ́rùn tí wọ́n dáwọ́ jọ fún ọjọ́ náà síbi tọ́lọ́hùn.
Ọ̀nà ìtọ́lọ́run.
Wọ́n tún ra ní mọ́sálásí fún ọ tó tún ta kó lọ́lẹ̀ kó dowó.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ tẹ̀yìn gbogbo àdúrà fún àlọ́ ni táǹdé tàgíà fìlà 250 ayé ò tí ì yí ọ̀tọ̀ bá nílẹ̀ lẹ́kẹ́ àti mọ́sálásí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àfáà tí ò tí ì contribute sẹ́sìn tí ń wọṣọ tuntun àkísà ní owó kẹ́.
Allah.
Ẹni kí ló fà á? Owó tí fi ń daṣọ bolo ti rí sórí igi ló ti kàn ní ṣùgbọ́n kúrọ́ mọ́nà ló fi gbà. Ẹ̀yin fi Ọlọ́run kó àwọn èèyàn lọ́bẹ̀ jẹ. Ẹ wá yọ tọ́lọ́ níbi owó tẹ́ gbà.
Ẹ̀yọ́.
Apárí ìnáwó tábà ó kọrí sí hòtẹ́ẹ̀lì ni wọ́n wá ń sun 550,000 lójoojúmọ́, ń 550, 750, ń sí abẹ́ sí AC, èyí wá ń dìbí òrí ọ̀ ṣe òfò.
فخير بخير وشر بشر.
Orí burúkú ni èyí yóò fi oore gba oore, yóò forí burúkú orí burúkú padà.
Allah.
Àbí wọ́n wá ní ìjà wá.
Ẹjọ́ kan gbádùn mi ọ̀tẹ́ bàbá ọ̀tẹ́ sẹ́kùn lọ́pàá dìrì wọ́n wà ní wọ́n wá nísìn, wọ́n wá because wọ́n rí bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́, wọ́n rí mọ́sálásí, wọ́n rán ọmọ tẹ́ fún lóúnjẹ tẹ́sí gbowó. Mo wá bí ijó ní ọmọ sì parí àpò ráìsì kan, mo lọ tẹ òun lọlé. Wọ́n tó jẹ́lẹ̀ kí ó kúnnù wọn lápẹ́ sí lọ́fẹ̀ẹ́, kò sì ní túbọ̀ lóògùn náà.
Àmín.
Ẹ̀yin àfa wá sí àkọ́kọ́ nu owó tí wọ́n ń fún ibú kílẹ̀ fi ń ṣe.
Ilẹ̀ mi ń ṣe.
Bàbá wọ́n ń wo àwọn àkágbẹ́ ti níyàwó mẹ́rin mẹ́rin nígbà tá a dórí fáadé fẹ́ 15 la tó dúró níbẹ̀ wọn. Ẹ jẹ́ mọ́kọ́ ṣe yìnkún yìnkún, obìnrin dùn obìnrin dùn, tó bá kọ́ ni tó ní tó fi mẹ̀tẹ́ni wọn, àbúrò rẹ̀ wọ́n bí wọn fún tán. Mọ́síná wàásù lásán ni máa dùn lẹ́nu yín. Ẹ̀sùn ẹ̀rọ mọ́lẹ̀ fún fákí yóò jánu padà. Ẹ̀yin ọ̀dọ́ àfáàní bá wí lónìí, ẹ ti kó mi jọjù sáà ní tẹ́fẹ́ sí láyé wájú obìnrin lọ ni.
Àbí.
Ẹ lọ́dún ìkú ọmọ tẹ́ rí tọ́jú, ọmọ tẹ́ rí tọ́jú fún ọ̀pọ̀lọpọ̀ lásán ọmọ kọ́rẹ́ fi fún ìyàwó rẹ̀ lóyún.
Àbí.
Ó ní àwọn oníṣẹ́ yìí fún mi lẹ́yìn orí, ó ní ẹ tó jẹ sàwá mọ̀mọ́.
فخير بخير وشر بشر.
Ọmọ wọn náà kí wò international man. Ọ̀rọ̀ tí wọ́n sọ lónìí bàbá, ẹ̀yin lẹ́ni sọ ẹ̀ tẹ́ bí agan gbogbo òràwọ̀ ẹ̀ jẹ́ káyè.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àfa àti wá ní yàrá permanent lóòótẹ́ tí ìsọ̀rọ̀ rẹ̀ ló fún ọ.
Àbí.
Wọ́n fẹ́ sunmi táwọn adáwòye ń sùn ọ̀dọ́ lọ́wọ́ orí mọ̀. Òdodo mo sọ lónìí o.
Bẹ́ẹ̀ni.
Dókítà, mo fẹ́ máa rí ìyá ló dàjẹ́ náírà ẹ̀rọ bá súnmọ́ ìdí ẹ̀. Kí lẹ̀ ń bá ká?
Ilẹ̀ ń bá ká.
Ẹ máa pe àwọn ṣé wọ̀tẹ́ lọ́mọdé ẹ tó ti ṣe tó kọjá ọlọ́gọgọ́rùn ọdún kọ́lọ́ mẹ́jọ kẹjú kù ni.
Àmín.
Ẹ wá ṣe ládàá rẹ̀ ọ̀dọ́ àfa àbí kẹ́ máa náfìlà tẹ́nìkan dé parawé mọ̀sálà parawé mọ̀tápà parawé ẹni tí gómìnà mẹ́sẹ̀ ẹni tí mínísítà wá káàkiri wọ́n jẹ fòóyà bọ́ọ̀lù wọn lè pa ọ́ ní kékeré tó wà nínú àṣírí tó ní lọ.
فخير بخير وشر بشر. فخير بخير وشر بشر.
Bàbá wọ́n ní mùrú àtúnlẹ̀ ìsá dókítà sẹ́yìn gbọ́ mi máa nafsi yìí ẹ jẹ́ nǹkan mẹ́ta kọ́mọ ní kò wí pa. Èyí gbọ́dọ̀ ṣe dáadáa sẹ́mi ara rẹ̀, ẹ jẹ́ máa ní ṣé wọ̀tẹ́ kí ló dán ọ̀nà olúwa ọkùnrin gbọ̀nà yìí ẹni tó bá sì ga ìṣe mẹ́lẹ́.
للخير أهل لا تزول.
Wọ́n ní tí ń jẹ́ kí ṣe dáadáa sẹ́mi ara rẹ̀.
Náà.
An yàmílà ha aláàmá yóò jàmílù ló yẹ sí ìlú. Bàbá dókítà sẹ́yìn gbọ́.
Náà.
Ṣiṣẹ́ fún ẹ̀mí rẹ tí ó jẹ́ ọ̀rẹ́ wà mọ́ṣáláṣí rẹ nù, ilé kéwù rẹ nù, àwọn ọmọ kéwù rẹ nìyí. Gbogbo ẹni tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ òun ni yóò máa gba ìlà yóò máa pọ́nlé.
Bẹ́ẹ̀ni.
Kí ni àdínà wọ́n sí láyé rẹ? Àfa gbọ́dọ̀ ṣe tí yóò fi sọ̀sọ́. Bàbá mọ́ṣáláṣí wa ọ̀ṣọ́ àfa òjú mọ́ṣáláṣí àti ilé kéwù lọ.
Àti lè kí ó lọ.
Àwọn ènìyàn mọ́kànlé oní mọ́ṣáláṣí kọ́ mọ́ṣáláṣí. Èmi náà kọ́lé ń mọ́ sọ̀tà. Kọ́ mọ́ṣáláṣí mo kọ́lé kéwù. Àtúkọ́ mi lọ́wọ́ nísìn.
Bẹ́ẹ̀ni.
Mo kọ́ hospital yàrá 54 ló wà mẹ́, private hospital. Tẹ́bílẹ̀ yà fún àbáká lónìí.
Bàbá.
Ẹ jóye jóye fa ẹ fẹ́ fi wèrè jóye. Wọ́n máa ní ẹ̀sà máa rẹ̀ lónìí o, ẹ̀sà ṣe bí èèyàn.
Ẹ maintain.
Àwọn ìjọ sọ kì í jèrè.
Bàbá kí.
Ẹ wá gbowó oyè, ẹ gbowó oyè, ẹ wá sí ń pa nínú ẹ̀sìn.
Allah.
Táwọn bàbá wa dààmú tí wọ́n sábà lóko lóko mọ́sálásí. Wọ́n ti sọ̀rọ̀ tí ń kọ́ mọ́sálásí ká wọ́n dààmú ni.
Wọ́n dààmú ni.
Ẹ wá rí opportunity, ẹ wá ṣe ń pa níbi tọ́lọ́. Gbogbo tá a kọjọ láyé ní òbáyé lọ tàbí kí á mọ̀ ní òbáyé kí á mọ̀ lọ.
Allah.
Bàbá ìwọ́n wá gbàgbẹ́ tó ṣe tó lọ́jọ́ orí.
Náà.
Pẹ̀lú gbogbo jàlálà wọ́n tún kọ́ mọ́sálásí ní àkàrà wọn nísìn.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi máa ń wò yìí tẹ́ bá lọ àwọn canvas báyìí ẹ máa balance, mo ní ẹ máa balance. Ẹ fọjọ́ alẹ́ ṣe tó dànù, ẹ fàárọ̀ sílẹ̀ ṣe dọjọ́ alẹ́, ẹ ọ̀dọ́ àfáà tí wàá tura lẹ̀. Ohun tó jẹ́ lè máa yan bàbá ọ̀tẹ́ ẹ disappoint olówó ni olówó gbọ́n. Bàbá bí wọ́n ti mọ̀ ń kọ́ láìpẹ́ mi lọ́wọ́ nítorí àtọwọ́ ní ẹ̀ka fún mi ní $5,000.
Ìjọ tó wọ́n níyì tààrà ló bá di ìrọ̀lẹ́, mo bá rí ọkọ̀ kẹ́lẹ́ ọ̀sùn wọnú ilé, mo bá sápamọ́. Ó wá lọ bí láìpẹ́ yẹn báyìí, wọ́n ní àṣẹ máa mú ìtàn wá alùpùpù fẹ́ ta àgbowó ni àtúmọ̀ tá àtún fún kùnrin sí. Ẹ àfa ẹ lọ ya mọ́sálásí mọ́sálásí lẹ́yìn lẹ́ni tí wọ́n á lọ pé afẹ́ wo tá a kọ́ ní kílẹ̀ ń wá. Ẹ ṣe ń tẹ̀ lójú tí a.
Ṣeun.
Ẹlẹ́ẹ̀kejì.
Kejì.
Ẹnìmọ̀rú àtúmọ̀ alẹ́kàlìkì gbogbo ẹ̀yà àfa àtọ́nà bá tó mẹ́tẹ́lẹ́ lárí ẹsẹ̀ kọ́ pẹ̀lú wọn. Èyí fi gbéraga gbádùn olówó wọ́n dàbọ̀ láti tó jẹun ní wọ́n wá mọ́ ìwà náà fi kọ́ àṣírí wọn fún wa wá. Bọ́ọ̀kì lè ìkúnlẹ̀ àṣàkẹ́ ọmọ wọn sí ẹ òṣèlú sanwó mọ́kà rẹ ẹ tó gbọ́kọ̀ fún ọtọ́ náà jùlọ tó bá bọ̀ ọjà ó bẹ̀sẹ̀ ní padà.
Alamu.
Point. Èyàn ṣàánú rẹ, ó rán mọ́kà olóyàwó rẹ, ọwọ́ àti oníyọ̀ lálùbáríkà ìwọ́n nílò olówó tiẹ̀ lọ. Èyàn máa ń respect àwọn èèyàn. Gbogbo ẹbẹ ṣe ní ìta ń jẹnu respect là ń jẹ lọ́nà fi dáná bẹ́ẹ̀. Bàbá nínú tó le jù ní olówó láti dá tó kọ̀ wò láyé kọ́nà tó dá lóhùn. Àwọn akọ́ wọn afá kan lé ẹwà tẹ́lẹ̀ ọ̀sẹ̀ jòkó látàárọ̀ náà lọ nọ́mbà mú ògbọ́dọ̀ jòkó olórin wọn lóde nù. Ìwọ wá kásẹ̀ lé sùúrù bẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ lówó ìwọ́n tó rẹ̀ ọdún ní jọ́sẹ̀ ti bí ọ ọwọ́ lọ lówó. Jẹ́wọ́ pọ̀ ọ̀jà lọ́dún kan adìẹ lọ́ọ́ pa. Àdúgbò lọ pẹ́yìn. Ẹ dákẹ́ dákẹ́ jèrè ẹ pariwo fún. Ẹnumọ̀rọ̀ àtúmọ̀ alahaki bàbá káwọn ṣe dáadáa sọ́nà tó dá wa.
Allah.
Káfádù Ọlọ́run tó sọ ádà báyìí.
Allah.
Bàbá nínú ọ̀gọ̀rọ̀ èèyàn ọlọ́yà bàbá wọn àgbà nílọrin, nínú ọ̀gọ̀rọ̀ èèyàn ọlọ́yà bá dìbò, nínú ọ̀gọ̀rọ̀ èèyàn ọlọ́yà bàbá sàláàtì, nínú ọ̀gọ̀rọ̀ àfà ọlọ́yà bàbá wa ní ilẹ̀ bàbá wa ṣèdára àfà ńlá, nínú ọ̀gọ̀rọ̀ èèyàn nínú kùmọ̀ nínú kùmọ̀ nínú kóńdó ó fa ìgbìyànjú lè má mọ́ fà.
Allah.
Nǹkan máa mọ iyì Ọlọ́run tó ṣe ní báyìí. Nínú ọ̀gọ̀rọ̀ èèyàn ó yẹ ọlọ́jà jẹnẹra táwọn kan lọ gba àjẹ́ torí ẹ wọ́n fọmọ wọn dájọ́ wọn ò rí bẹ́ẹ̀ dé. Bí ìbáṣepọ̀ náà ní pẹ́sidẹ̀ntì òbí wọ́n ti fẹ́ fún ọ lórí Ọlọ́run ògbà.
Allah.
Kúnlẹ̀ ti darí gbogbo Nàìjíríà ni ìyá mi ti fàmì irú ọjọ́ ògùn. Ọlọ́run ní jẹ ẹni tí ń yàn ni mo yàn ọmọ jẹ ààrẹ tajàtajà, bàbá jẹ ààrẹ gbogbo Nàìjíríà nínú ilé kan náà òun rẹ̀ sí bàbá.
لأمرك ما الإنسان إلا ابن يومه.
Adúlọ ẹ̀gbọ́n mo alimorumuru atulumọ bàbá bóòlù àṣẹ ń ná owó tàbí ní jẹ̀bi àfa wa sọ ìsọ́ba tó ìbá ti hì mo wá àkè àpò ẹni màmúdà kọ́nà oṣù tó ti gbẹ̀yìn olóparí mọ́ṣáláṣí, olóparí ilé kéwù, ológbọ́kọ̀ fàfà bí tó ti lé gbẹ̀yìn nu. Èmi ò ní ẹ má tọ́jú àwọn mi o tọ́lọ́ ọ̀ ní má sì ọ̀rọ̀ gbọ́, àmọ́ kò sẹ́ni ó mú oore bí àfa ẹni mú wa ẹ tó kún mọ́ṣáláṣí fún wa bí ọdún 15 sẹ́yìn, àwọn ọdún mẹ́kì dájí ẹni kún mọ́ṣáláṣí wa 1982 ọ̀nà bá a kẹ́ ṣé bá ní ẹran tí kò yà wá lámúre kò sẹ́ni ó mú oore tó àfa. Ẹ má bìnrin arábìyẹ o, ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí lágbà gbogbo ọtọ́ náà fẹ́ lérè rí tí ò bá ti mówó lọ lójú àwọn kọ̀yìn sí ni eléré akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú àmọ́ aláwòye àfa mi orin gidi lẹ́yìn wá tí bàṣírí mi rúkà yẹn tó bàṣírí mi èyí ò kọrin wèrè. Ẹ sọ́ra àwọn ẹ̀tẹ̀ wá wí bẹ́ẹ̀ ti ṣètò náà ní ṣètàyé ẹ má jà yóò ju tàlìkì àmọ̀ lọ torí ẹ lọ kọ́gbọ́n gbogbo ẹ̀tọ́ ṣe tíráàkì fún níjọ́ nígbà tí iṣẹ́ burú wọn rántí wọn mọ́ lónìí ẹ ti ṣègbà lọ́wọ́ ni ẹ máa rántí ibi tó fújì o. Àáfà àtúmọ̀ tọrọ àtúmọ̀ sọ̀sẹ̀ láti ṣègbà ọlọ́ba akẹ́ wọn ẹ wọ́n ló tiẹ̀ ti kú dànù. Ẹ̀rẹ́ níbi dákẹ́ mòrú àtúndíjà yìí bàbá káwá káfí yìí wá ṣàǹfààní níṣẹ́ àṣẹ pé ẹlọ́jà jẹrẹ wà láàrin wa àgbà yìí ẹni tí ò ṣe àwọn ọlọ́jà bí ẹ̀sùn sùn ó nà kò lọ́sọmọdé bàbá lọ́wọ́ ojú ìjòkó mọ́nàká yìí fọ́ọ̀kan wò obìnrin kí ó nà ọkùnrin náà fà ó yà àwa rí láàrin wa kí lè pé ẹ pé dáadáa tó wà yèyé o wọ́n tún ti nàró ẹ gbàgbé ẹ kò lágbára pa alágbára tí ń kó kálẹ̀ nàró àánú.
على ما تجلى يومه لابن أمسه.
Ẹni tí ó nàró ni ìwọ kan wá láyé mú ọ ọ fún ọ lóúnjẹ ni. Ayé ọmọ ayé ìyàmọ yẹn táwọn ti ń jẹ́ yèyé. Wọ́n mi ní bàbá yìí náà ẹ bá mi ní ẹ̀rọ bàbá mi òun sì sẹ̀sẹ̀ tó bá lóde sí náà. Wọ́n nígbà kan wà ládùúgbò àti ramú kí mi. Wọn lọ dáa náà òun sì sẹ̀sẹ̀ kọ́tọ̀ fún ẹ lónìí. Mo wá lè kó mo má kọ́ bí àkọ́kọ́ òfin síwájú ọkọ̀ ètò ń tẹ̀lé ó tó kó tì mí ìkájọ fún lẹ́yìn ó wá bóde ẹ̀ dé láyọ̀ o níta ni ṣé kankan má di àwọn àtọ́mọ̀ ẹ̀dá jẹ́ mi.
لأمرك ما الإنسان إلا ابن يومه على ما تجلى يومه لابن أمسه.
Bàbá ìmọ̀ bọ́ọ̀lù ẹ̀sìn máa sẹ́ẹ̀rì sí bọ́ọ̀lù ẹ̀sìn máa ga sí Gbogbo jìnkọ̀ yìí wọ́n bá ti kó lọ́wọ́ mi. Tá lẹ́ ń jẹ? Ẹ dá mi lò. Bàbá lọ́rọ̀ àwọn yín. Àbẹ́ ló ti bàbá. Tá lẹ́ ń lò sẹ́? Lẹ́ ń lò. Mọ̀rùkọ́ ni wọ́n ń lò ràwọ̀ yín. Ọmọ akẹ́kọ̀ọ́ kẹ́ló là ń lò ràwọ̀. Mo lọ́rọ̀ rẹ tí ò pàdé ẹ̀. Táwa mú ọ ní màlúù. Táwa ló ti ọlọ́mọdé awálẹ̀. Kí ló ń ìràwọ̀ rẹ̀ ìràwọ̀ àbàrọ̀? Ìràwọ̀ tó ní fáírọ̀sì ìràwọ̀ lò. Ọlọ́mọdé àṣàgbákò. Ọmọ akẹ́kọ̀ọ́ máa lò ní ìràwọ̀ àfà. Ẹ̀ ń gbádùn gbogbo ẹ̀ ń kó sásá sọ jìnkó mórí ọ̀. Ìràwọ̀ àbàrùn. Ẹ̀yìn àtẹ dúró yìí, ṣé ìyá lọ́jà nínú àwọn yín? Àbẹ́ ìlú tiẹ̀. Ọkọ̀ òbí tẹ́ gbé wa ẹ̀ mọ iṣẹ́ ń tà. Bẹ́ẹ̀ bá rìn kọ́lọ́pẹ̀lẹ̀ ẹ̀wọ̀n ẹ̀gùn.
لأمرك ما الإنسان إلا ابن يومه على ما تجلى يومه لابن أمسه.
Bàbá tẹ kú sẹ́. Ẹ̀yà lọ́nà. Ẹ bá gbàgà fún ọ. Ọmọ ẹni ẹ̀gbọ́. Ọmọ ẹni eré. Ó ń bọ̀, ó yẹ gbàgà wá bì. Mo fẹ́ kẹ́ jòkó ni mà.
Ẹ jòkó.
Mo fi ọmọ mi alọ́jà ọ̀fà kí mo fi kábíyèsí ọlọ́fà kí Adénúgà ọwọ́ àdó ìlú nù fún mi ní kan bẹ́ẹ̀. Ẹ̀yin àbá àtẹ̀tẹ̀ pẹ̀lú ó lọ wí.
يكون أخوه.
Sẹ́ẹ̀rí lónìí.
Lẹ́nìí.
Ọlọ́run tí ó kẹ́yìn.
Ọlọ́run kẹ́yìn.
Ó ní ẹrẹ́nire bí.
Kẹrẹ ní ibi yín.
Ẹ̀yin náà tún wà lápánú ayé.
Ẹ̀lápá náà yìí.
Ẹ wo iye ọjà tó wà Nàìjíríà. Ìyálọ́jà general.
General.
Allahu Akbar. Tí bàbá òkú àtọmọlá tọmọ òkú àti bàbá náà.
Pàtì bàbá la.
Sẹ́ẹ̀rí tí mo fi náà ara ẹ sí bàbá? Ẹ ròyìn bí fún bàbá.
Àròyìn bí.
Sàbúrì tí kì í ṣe sàbúrà.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀ka ìta nípa ẹ̀wọ̀n bẹ̀yìn. Ẹ ti rí bí bó ṣe rí.
Ẹni bó ṣe rí.
Bàbá sì lágbára kó máa ṣe pé ẹ sí ọmọ kọ́ńpọ̀ jẹ́sí lọ.
Bẹ́ẹ̀ni, agbára rẹ̀ àṣẹyìn.
Afẹ́ràn ẹsẹ̀ ni tó ní nǹkan. Tọ́lọ̀ ń gbéra lọ́wọ́ báyìí. Tọ́lọ̀ lò ní sọ̀kalẹ̀ wá dájọ́. Tó bá ní ká máa sọ̀rọ̀ aago 2 ọ̀sán yà padà kún yàrá rẹ̀ yọ padà ní kó rọ̀ bá kàn.
Ọ̀pá náà.
Mo ti ń jẹ́ àṣẹ nù.
Ọkùnrin àti
Yìí kò yá dúkú dì. Agbára ju owó lọ. Bẹ́ẹ̀ bá lówó tí ò lágbára, agbára ni wọ́n fi hàn lé mọ̀.
Allahu Akbar.
Ẹ kú ọmọ ẹni tẹ́ jẹ́. Ẹ kú bíbí.
Ẹkú bíbí.
Ẹ̀wọ̀n yìí náà wá ń káàkiri láti promote okò àbáyé sọ́nà tó dáa.
Ti gbéga.
Nǹkan tó sunkún Ọlọ́run fún wọn. Jàmọ́ tẹ́ bá ń gbọ́ èwo ni ká jẹ̀ kẹ́lẹ́ ká tó máa béèrè mí ayé rẹ̀ ò dáa ni.
Ayé rẹ̀ ò dáa.
Báyìí bá da ọ̀dọ̀ ọkọ̀ ká ó tó béèrè mí.
Wọ́n béèrè mí.
Tó bá ń gbọ́ òun lò mọ́ ọ̀sọ́ ní búmi ọkàn nù.
Bẹ́ẹ̀ni, ọlá pé bọ́ sí mọ́nu.
Kíláàsì mẹ́fà ló kulẹ̀.
Mẹ́fà ló kúnlẹ̀.
A sì fẹ́ gba mílíọ̀nù tó tó bí 50 sí. Kí lẹ́yìn lè bá wa gbé? Èyí ò ní náwó asẹ́ni.
Àṣẹ́ni.
Wọ́n mú kíláàsì kan wá. Wọ́n mú kan wá. Wọ́n ò sì gbọ́dọ̀ mọ́ fún yín.
Ọgbọ̀rọ̀ mọ́ fún yín.
Torí lónìí bí àbáyé kọ́ńtró Nàìjíríà, ẹ̀yin náà kọ́ńtró gbogbo ọrọ̀ ajé Nàìjíríà níbi kátàkárà. Dọ́dọ̀ pàṣẹ ọmọdé pàṣẹ. Èló kíláàsì mélòó náà?
Kíláàsì mélòó náà?
Gbogbo àfáà yìí ló rán mi sí yìí o.
Bẹ́ẹ̀ni, ìwọ̀fà yẹn.
Yóò dà fún yín. Wọ́n lọ́wọ́ máa ṣe lọ mílíọ̀nù mélòó? Àtúmọ̀ náà lọ. Àmọ́ ẹ jíṣẹ́ fún bàbá.
Iṣẹ́ fún bàbá.
Ẹ lẹ́ pàdé mi ọmọ wọn. Ẹ sọ fún bàbá bá. A máa fẹ́ rí handwriting yín lára bẹ̀.
Bẹ́ẹ̀ni, kárọ̀ wọ yín.
Gbàgàdà gbàgàdà báyìí.
Kó hàn.
Pé ìtẹ̀ ẹ̀sìn rẹ̀ á dà kọ́ ni.
Àdàkọ́ ni.
Ibi tí ìyá lọ́jà kọ́ fún wa ni.
Kó máa ní.
Yóò sì rí bẹ́ẹ̀.
Àmín.
Wọ́n ní yóò wà bẹ́ẹ̀ mọ́ ọ̀gbọ́n ọ̀rọ̀ pé pariwo torí àríbá kan náà wájú àwọn ẹlòmíì ti béèrè tẹ́tí wọn tó ti ná tiẹ̀ kó bá dojú bú. Àbẹ́ ẹ̀kọ́ ni tẹ́tí fún wa àgbàlagbà lówó tẹ́lẹ̀ náà. Ẹ ti dìgbà wọn ẹ dìgbà gbogbo àbá àbá ẹ dìgbà látòkè délẹ̀ bẹ́ẹ̀ dé tèmi kò sí à sásọ fún bàbá ẹ dé tèmi náà tó yá bí nà gbogbo àwọn afá ńlá èdè tiẹ̀ náà lọ́tọ̀.
Ẹ̀dì tiẹ̀ náà lọ́tọ̀.
Ẹ tẹ́ wà dúrà yín.
Ẹ tẹ́wà dúrà yín.
Ya Allah, ya Hananu, ya Manan, Ya Dayyanu, ya Sultan.
Àmín.